Adúpẹ́ fún Ọlọ́run ọba, òun náà ni ọba kan ṣoṣo tí ń bẹ, òun náà sì lọ́ba tí ó máa bẹ lọ láíláí. Abẹ́ àwọn kí ó sọ ọ̀pọ̀lọpọ̀ ọlá àti ọlá àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad àti gbogbo àwọn ará ilé rẹ̀ àti gbogbo mùsùlùmí títí di ọjọ́ ìgbéda al-qiyama. Èyí tí a fi bára wa sọ̀rọ̀ ní òní, òun náà ní pé ní ká má jákàn nípa ìpè ní ìṣòro tá a wà nú rẹ̀ lónìí. Lónìí, Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga yóò là wá nínú rẹ̀. Ẹ má jà ṣe méjì, iye kan ní ká ṣe, torí Ọlọ́run ọba fún ara rẹ̀ òun ló ṣàdéhùn ipe ní gbogbo àwọn tí wọ́n bá wà nínú bá ṣe wà yìí tí ò sí gbádùn tá ń bẹ̀rù, táwọn kan kan páwọn kan tí ò nídìí, tí ò sẹ́yìí, ká padà sọ́dọ̀ Ọlọ́run ọba, ká má jákàn látẹ̀ àṣù. Ẹ má jákàn, ẹ má rò pé ní tí ò lè ṣeéṣe, ní tí ó ṣeéṣe Ọlọ́run ti ṣe láìmọye. Iná ni àfimúdí ẹwà nínú ìtàn Yusuf alayhi salatu wasalam. Ẹ̀rí pé ní ìṣòro lóríṣiríṣi ló kojú Yusuf. Bàbá rẹ̀ Yakub alayhi salatu wasalam ó ní sùúrù, sùúrù rẹ̀ pọ̀. Àwọn ọmọ àyá, àwọn ọmọ bàbá, a ní ọ̀rọ̀ rẹ̀ sọ Yusuf sínú kànga torí ìtanú. Gbàtí ẹ́ dé, wọ́n sọ fún bàbá wọn pé ní ìkòkò ó ti jẹ Yusuf, ó ti pa Yusuf, ó ti sọ èdè oúnjẹ, ó ti jẹ. Yakub alayhi salatu wasalam, Ọlọ́run fún ní ìmánì, ó ní irọ́ lẹ̀ ń pa. Tọ́rọ wọn náà nọ́ọ̀rọ̀ wọn, wọ́n ní kódà bá a sòdodo fún ọ nígbà, torí pé ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà wọ́n ò sí lórí òdodo. Ànábì Yakub kò gbà, ó bẹ̀rẹ̀ sí ṣàdúà. Nǹkan ẹlẹ́ẹ̀kejì tá a gbọ́dọ̀ mọ̀ nínú súra yìí, nígbà tí wọ́n sọ sí kàkà tán, táwọn kan wá mú tí wọ́n sọ dẹrú, àwọn obìnrin torí Yusuf rẹwà, ó rẹwà tó pọ̀, ìyàwó ọba ó fẹ́ bá ṣiṣẹ́ kúṣe ó kọ̀, ọ̀rọ̀ náà pọ̀ ní ṣókí rẹ̀, ó wọnú ẹ̀wọ̀n lọ. Ọlọ́run ọba tọ́lá rẹ̀ ga, ó ṣàdúrà ìpè ní kí wọ́n fi sẹ́wọ̀n, ó yájú kó lọ rẹ̀ ṣe lọ́wọ́ ọba lọ. Àwa ń ṣe Ọlọ́run lọ́tún lósì lónìí, ẹ̀ṣẹ̀ tá ń ṣẹ̀ kò dá láàmú bí àìní lọ́wọ́ ọkàn ò balẹ̀ tí ń dà láàmú. Yusuf alayhi salatu wassalam ń tún dá láàmú ní pé ní kó má sẹ́lọ̀n, gbogbo ìyà ńlẹ̀ ayé yìí yóò farada. Torí náà kọ́ wọ́n mú lẹ́wọ̀n, Ọlọ́run làákò mi eléyìí. Àwọn ọmọ bàbá tó ń ṣe kéta rẹ̀, tẹ́ ń bínú rẹ̀, wọ́n tọ̀sí, òní tó jẹ́, òní tó mu. Ọlọ́run ti sọ Yusuf lólórí olùdarí tí ń darí dúkìá ajé tó wà gbogbo orílẹ̀ wọn gbà náà. Ó ní kí gbogbo wọn máa bọ̀ kí wọ́n jàǹfààní ọlá tó wà nù rẹ̀, ó forí ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n. Torí náà kò síyà kankan tó wà nílé ayé yìí tí ò ní lè tán. Ń tà wà ní ẹlẹ́ni, ẹjá padà sọ́dọ̀ Ọlọ́run ọba, ẹjá tọrọ àforíjì, ẹjá máa ṣàdúrà. Bọ́lá ń ṣe la Yusuf alayhi salatu wasalam nínú àdánwò yóò là wá náà. Àwọn olórí wa, àwọn ọlọ́pàá, àwọn sọ́jà, àwọn gbogbo olúkálukú kó tíráì kó sì gbìyànjú bá a ṣe lọ rè mú Kánú Sunday, ká kó gbogbo wọn, ká dáṣẹ̀ ríà fún wọn. Lẹ́yìn náà ká má fi àwọn gbọ́mọgbọ́mọ àbí gbẹ̀yàngbẹ̀yàn tó kúlẹ̀ alẹ́ wa yìí. Lẹ́yìn náà Boko Haram ẹ má yà fi ẹlẹ́lẹ̀ ta ló sọ pé láwọn ò mọbi tí wọ́n wà, wọ́n mọbi tí wọ́n wà. À ń bẹ Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga, kó mọ́sà ṣe àlékún ìmánì ẹnì kọ̀ọ̀kan wa, kó mọ́sà ìfòyẹ́sẹ̀ wa jù wá, kó fọ ọkàn wa balẹ̀ nínú ìlú wa Nàìjíríà yìí àti gbogbo olórílẹ̀ mùsùlùmí lápapọ̀. Àmín.